Ọ̀gá ní K1, torí gbogbo ibi tó dé lénìí, gbogbo ohun tọ́lọ́ ń kó fún un lérè lénìí, ọ̀ganu káàkiri, ọ̀ganu káàkiri ni, ọ̀ganu kiri ayé. Ṣé iṣẹ́ ẹ dákun, ṣé aṣọ ní ń fọ̀ ni? Iṣẹ́ wo ló ṣe tó fi kó gbogbo ohun tọ́lọ́ ní kó kójọ yẹn? Kí ló ṣe bá gbé ni? Ṣe bá gbé ló ṣe?
Ẹni ọba jẹ nínú iṣẹ́ jímọ̀ ní òpè lọ́jọ́ ńlá o. Àwọn tí ń ganú kalẹ̀, tí wọ́n ń jẹ ìjẹkújẹ lọ́dọ̀ rẹ, tó ń ná ń ganú kalẹ̀ yẹn, àwọn náà lè jẹ́ bàbàrà lọ́dọ̀ rẹ, ló lè jẹ́ bàbàrà lọ́dọ̀.
Ọ̀gá ní K1, torí gbogbo ibi tó dé lénìí, gbogbo ohun tọ́lọ́ ń kó fún un lérè lénìí, ọ̀ganu káàkiri, ọ̀ganu káàkiri ni, ọ̀ganu kiri ayé. Ṣé iṣẹ́ ẹ dákun, ṣé aṣọ ní ń fọ̀ ni? Iṣẹ́ wo ló ṣe tó fi kó gbogbo ohun tọ́lọ́ ní kó kójọ yẹn? Kí ló ṣe bá gbé ni? Ṣe bá gbé ló ṣe débẹ̀? Speaking, ọ̀rọ̀ yẹn ju ẹnu K1 lọ. Tá a bá ní ká sọ òdodo ọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn ju ẹnu K1 lọ, torí pé K1 gan fúnra rẹ̀ alágbe ni. Ọ̀gá ẹni tí máa ganú kiri, òun gangan ni K1. Tó bá sọ, tó ń bá ń sọ lẹ́nu pé àwọn kan ń ganú kiri, nínú ọ̀gá ẹni tí máa ganú kiri òun ni K1. Ibi ó délé ní nàwa gbé ló ṣe débẹ̀ náà. Kí ni ta ni ta lóhun tí ó máa sọ pé àwọn àfa kan ń ganú kiri? Ta ni? Tá a bá kàn ń ṣàwàdà, tá a bá ń sọ gbogbo fídíò tí mo ṣe ń jẹ mọ́kàn kọ̀ọ̀kọ́ wá ṣàwàdà ni. Mọ tá a bá fẹ́ jókòó ti òdodo ọ̀rọ̀, tá a fẹ́ sọ òdodo, mọ́kàn tí ẹ̀tún wá tún fídíò yẹn wọ́n á wò pé ah, fídíò tí mo ṣe mọ́kàn lọ ṣàwàdà lásán. We have to let people know the fact. Tá a bá kàn ń ṣàwàdà, a kàn ń ṣàwàdà ni. Ọ̀rọ̀ yẹn ju ẹnu K1 lọ o. Ó dẹ̀ yẹ ká jẹ́ K1 gan ọmọ pọ̀ gangan fúnra rẹ̀ nínú tábà ní nínú kẹrùkẹrù ọ̀gá labuké, nínú alágbe, nínú kéèyàn jẹ́ ọ̀gá, nínú ẹni tí máa ganú kiri ayé, ọ̀gá ni K1. Agbe ló ṣe débẹ̀. Ó túmọ̀ sí pé òun náà ń ganú kiri òde olóde, ọ̀ganu kiri òde olóde. Ọlọ́run fi ní kó ní òde ibi tó dé yẹn. Mo dẹ̀ fẹ́ ká mọ̀, mo fẹ́ sọ nǹkan kankan fún wa. Sẹ́ẹ̀rí, gbogbo ẹni tó bá ti lójú kòkòrò, ọmọ aláhùn. Gbogbo ẹni tó bá ti láhùn, ọmọ alójú kòkòrò. Títí àwọn èèyàn wa ń bẹ, títí àwọn èèyàn wa ń bẹ lára wọn o. And I'm coming to that aspect. Ṣùgbọ́n K1 tó sọ pé àwọn kan ń ganu, àwọn àfáà kan ń ganu, kó padà sí ẹlẹ́nu, kó padà sí ẹlẹ́nu. Who are you? Kí ló ní? Kí ló ní? Bẹ́ẹ̀ náà ló ń bá president wá sọ̀rọ̀, ló ń lakọ̀ ọmọ president lè rí ní tó lè gbà kíkanú àwọn olórin. Saheed Òṣùpá tó bẹ́ẹ̀ kọ́ lakọ̀ ọmọ ẹ lórí òní gbà. Wàsíù Àlàbí ò lè lakọ̀ ọmọ ẹ lórí òní gbà. Very arrogant, arrogance yẹn is very very much, is too much. Ó ti pọ̀ jù. O lè rí àwọn èèyàn fín, ṣùgbọ́n o ò lè gbà kẹ́nìkan orí ẹ fín. K1, o lè rí àwọn èèyàn fín níbi òkú yẹn. Sẹ́rí kébé Kwara, sẹ́rí kébé mbẹ̀, sẹ́rí kébé mbẹ̀. Ẹni ẹ lọ watch, ẹni ọba ti láhùn, ọmọ alọ́kànjúà. Ẹni ọba ti lọ́kànjúà, ọmọ aláhùn. I see no reason for that statement. Bí ojú pé ìwà ahun náà ló fa statement yẹn. Ìwà ahun òun ló fa statement yẹn. Saheed Òṣùpá bí máa ń jẹ́ òní nà àbí ó sòkú. Ìgbà tí ìyá Saheed Òṣùpá kú, ẹ wo bó ṣe yẹ ìyá yẹn, ẹ wo báyìí ìyá yẹn ṣe rí, ẹ wo gbogbo àfáà tó lọ síbẹ̀. Saheed Òṣùpá ṣe dáadáa, kò dẹ̀ sọ statement kankan tó lè kó àbùkù bá àfa. Ṣùgbọ́n K1 believe pé òun gbọ́n ju gbogbo ayé lọ. K1 believe pé òun ti lọ́lá ju gbogbo ayé lọ. K1 believe pé òun ti mọ ìyẹn ju gbogbo ayé lọ. Ó believe pé òun ti wà láàyè kan tẹ́nìkan ò dé rí. Gbogbo ohun tó rúbọ lójú nìyẹn o. Ó ti believe pé òun ti wà ní climax level tẹ́nìkan kan ò lè dé.
Ẹnìkan kan ọ̀dẹ̀jọ́ lójú, ẹnìkan ọjọ́ K1 lójú. Reason yẹn tí mo fi kọ́kọ́ wá bú àwọn fídíò tí mo wá ṣe jọ ni mo kàn wá fáwọn àfa wá sí àwọn àfa tán lọ ń ganú kalẹ̀, mo kàn lọ fún mo wá fi wọ́n sí ẹ̀yẹ ni. But today I have to tell the K1, K1 the Ultimate, the truth of the matter. Ó ju ẹnu ẹ lọ, kò dẹ̀ gba ẹnu ẹ. Ní tó sọ yẹn kò ó ju ẹnu ẹ lọ, kò gba ẹnu ẹ, ó ju ẹnu ẹ lọ. Alágbe, alágbe tí wàá kọrin kìyàn kan tó fún ẹ lówó, tí wàá lọ bí olókùú kan tó fún ẹ lówó. Àwọn àlùjànnú ló ń pè ẹ ni? Sàwọn òkú ní ń pè ẹ ni? Ṣé báwọn èèyàn ní ń pè ẹ? Àwọn tí ń pè é yẹn síbò wọn náà lọ ganu sọ́dọ̀ wọn ni. Kó tó rí báyìí fún ẹ lénìí, ọmọ iye ibi tó ganu dé. Kó tó débi tó dé lénìí, ṣé báwọn ṣé bó wá gbé lọ́lọ́run fi gbé ẹ débi tó gbé, owó báárà lọ́lọ́run fi gbé ẹ débi tó dé. Síbẹ̀síbẹ̀, irú ẹ̀kọ́ ló yẹ kó láhùn, irú ẹ̀kọ́ ló yẹ kó láhùn. Òbèsèré ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà o. Kudos, kudos for Òbèsèré. Saheed Òṣùpá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà o. Kudos for Saheed Òṣùpá. Alhaji Abdulwasiu ọ̀gá ńlá Fújì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà. Kudos for him. Wọ́n mọ iye àfáà, wọn kì í dẹ̀ ríra wọn. Tí Barrister fi kú, kò yẹpẹrẹ àfáà rí, kò rí àfáà fín rí. Gbogbo ọlátọ́lọ́ ṣe fún Barrister, Barrister ò yẹpẹrẹ àfáà, kò yẹpẹrẹ, torí pé àfáà ni Barrister. Ó dẹ̀ mọ tán pè láàfáà. Èyí tí wọ́n ń pè ní àfáà, alifún ni èèyàn kan ṣoṣo tó ju ẹgbẹ̀rún èèyàn lọ níjà àfáà. Alifún, ẹgbẹ̀rún èèyàn kan ṣoṣo níjà àfáà. Àfáà ni Barrister, ọmọ iye àfáà lẹ́nu ẹ. Àwọn ilé bàbá mi nílẹ̀, àwọn lọ bẹ̀, wọ́n nílé ìyá mi nílẹ̀, wọ́n lọ bẹ̀, ọ̀dọ̀ mi náà wá ń ganá sí. To hell with what you have. To hell with you and what you have. To hell with you and what you have. Kí ni gbogbo pàǹtí tó kó jọ tó wà fi alẹ́ tí pàǹtí tó kó jọ? Ṣé gbogbo mọ́tò tó kó jọ yẹn náà ní jọ ẹ́ lójú? Pàǹtí. Gbogbo hòtẹ́ẹ̀lì ńláńlá tó kọ́ yẹn, ṣé ló ń jọ ẹ́ lójú? Pàǹtí. Ṣé gbogbo millions, billions tó kó jọ, tó kó pamọ́ yẹn, sóun ló rúbọ ẹ lójú? Pàǹtí. Ìkan máa mú everything. Ilé máa da oró, ọkọ̀ máa di páànù, ọkọ̀ ọ máa padà di páànù. Kí ló rò pé ó ní tí ń jẹ́ lójú ná? Ṣé owó rẹ ti tó ti president ni? Ṣé ọlá rẹ ti tó ti Tinubu ni? Ọlá rẹ ò tí ì tó Tinubu. Wo bó ṣe ń rí Tinubu fún tó ń lakọ ọmọ Tinubu lórí, tó ń lakọ ọmọ president wa lórí. Ìwà àrífín ó wà lára rẹ, K1 the Ultimate. Ẹnu ti ń kùn ẹ́ jù. Kì í ṣèwọ nìkan lọ́lọ́run máa kọ́kọ́ kẹ́ nínú alágbe, tọ́ra alágbe ni ẹ́. Kì í ṣèwọ nìkan lọ́lọ́run máa kọ́kọ́ kẹ́ nínú alágbe. Kì í ṣèwọ nìkan lọ́ máa kọ́kọ́ kó tó kójọ yẹn nínú ọ̀rọ̀ nínú alágbe. Michael Jackson, Michael Jackson, níbo ló wà lénìí? Gbogbo tó ní lánàá ńkọ́? Gbogbo tí Michael Jackson ní lánàá ńkọ́? Níbo ló wà? Private jet, private plane, private helicopter, iléeṣẹ́ ńláńlá, gbogbo tí Michael Jackson kó jọ lánàá, where are those things today? Where are they? Ọlá ròbò ẹ, ó rúbọ ẹ lójú. Ẹnìkan kan jẹ́ nǹkan kan lójú K1 o. Ẹnìkan kan jẹ́ nǹkan kan lójú K1. The worst part, ohun tó wá ni pé Shehu Suleiman Farouk Oníkíjìpá tó wá pè sákìyèsí pé nya apologize. Mo tún bẹ̀ yẹn wò, kódà mo tún ti tún wò láàárọ̀ yìí. Mo tún ti tún wò láàárọ̀ yìí. Gbogbo ẹni ọba ti ga láyé tó ga ju kó ṣe sorry lọ, whether you do mistake or not, àwa ni kò ṣe sorry. Gbogbo ẹni ọba ti ga ju sorry lọ yóò padà ṣubú kẹ́yìn náà ni, kò sí bó ṣe fẹ́ ṣe. Gbogbo ẹni ọba ti ga ju sorry lọ, whether you are guilty
or not, sorry lè ba gbogbo téèyàn ti ń fa ayé èèyàn ṣe, ó lè bàjẹ́ lọ́jọ́ kan. Sorry ó dẹ̀ lè ba gbogbo ohun tó ti bàjẹ́ láàrin 30 ọdún, ó lè tó láàrin ọjọ́ kan ṣoṣo. Ìjọra ẹni lójú náà lọ́wọ́ tó bá wọn láàrin gbogbo àwọn ulamau tí wọ́n wà níkàlẹ̀ ńbẹ̀ yẹn, tí wọ́n jókòó lójú agbo yẹn. Kí ló fẹ́ mi pa sọ̀rọ̀ yẹn ni? Kò rí bẹ́ẹ̀, ọ̀tọ̀ làníyàn tí mo fi sọ. Gbogbo ẹ̀yin tí tẹ̀ ń bínú, ẹ má bínú o, khalas, lọ́ba tán. Ṣùgbọ́n arrogance ti ń bẹ lára K1 kò ní jẹ́ kó lè sọ. Arrogance, mọ́tòmọ́tò, ẹnìkan ò tó mi, mo ti ní president. Gbọ́nù conversation nígbà tí mo ti ní president, tí mo ti ní wọ báyìí, tí mo ti ní ẹ báyìí, tí mo ti ní wọ báyìí, ó ń lo hó, ó ń lo hó, ọmọ àbàjẹ́ ò ṣe é múròde, ó ń lo hó. Sẹ́nìkan lè déwájú tiẹ̀ nínú àwọn tí ń bẹ lẹ́yìn ẹ̀ ká máa lo hó ńgbà mo ti ní ọ báyìí? Ẹ wojú gan, ẹ dákun, irú ọ̀tá wo lè yàn bá ẹni tí èèyàn bá ń bá ṣọ̀tá tó bá wá bí nǹkan èèyàn? Ó yẹ kínú èèyàn ó dùn ní pé, à, Olúwa ó ṣe o, ọ̀tá mi tún lè wá bí nǹkan mi. Ẹni tí àwọn ọ̀tá rẹ̀ tó wá bí òkú ìyá rẹ̀, ẹ wojú tó fi wo àwọn èèyàn níkalẹ̀, ẹ wojú burúkú tó fi wo àwọn èèyàn níkalẹ̀. Gbogbo ọjà téèyàn bá ń bá àwọn èèyàn jà, tó o bá ti gbé nǹkan rẹ̀ kalẹ̀, tí àwọn tí ó jẹ́ ọ̀tá fún ẹ bá fi wá ìbínú yẹn lémi o, èmi ọmọ tẹlomi o, ṣùgbọ́n bó ṣe yẹ kó rí nìyẹn. Gbogbo ọjà tó bá ń bá yàn jà, tí nǹkan kan wá ṣẹlẹ̀ lóore sí ẹni o, nídàkejì ni o, tó wá rí àwọn tó ń bọ́ sọ̀tá tán wá ṣùgbà rẹ̀ níbẹ̀, ó yẹ kí gbogbo obìnrin yóò tiẹ̀, ó yẹ kó kò lára ẹ, ó yẹ kó kò lára ẹ pé, ah, kí ni mo tún fẹ́ wẹ́? Ah, ìjà ti tán nìyẹn, ìjà ti tán nìyẹn. Ẹ wojú burúkú, torí pé ẹnìkan kan ọjọ́ lójú, ẹnìkan kan ọjọ́ lójú, ó ti bìlí pé òun ti wà ní climax level, ààyè kan tẹ́nìkan kan ò dé rí. Ó ti bìlí pé òun ti ṣe oríire kan tẹ́nìkan ò ṣe rí. Ẹgbẹ́ san lẹ̀, ẹgbẹ́ san kalẹ̀. Oríire tó o rò pé ń bẹ lọ́wọ́ rẹ yìí, ọmọ náà gúnni lẹ́yìn àwọn kan. Ṣé báwọn kan náà ń gbé owó kalẹ̀ fún ẹ tọ́lọ́run fi sọ́ di tọ́dà yìí? Kí làwọn yẹn wá fẹ́ ṣe? Gbogbo àwọn tí ń pè ẹ́ tán ẹ tán ẹ ní millions of naira lójú agbo, tán ju béèlì béèlì fún ẹ lójú agbo, kí làwọn yẹn fẹ́ ṣe nígbà tí gbéraga tiẹ̀ wá pọ̀? Ìwọ́ tó jálágbé, alágbe tí gbéraga rẹ̀ pọ̀ tó báyìí, alágbe tẹ́nìkan kan ọ̀jọ́ lójú. Ẹ dákun, kí wàá ní kí president wa gẹ́gẹ́ ó ṣe o? Tinubu gan bó ṣe kàǹkà tó, His Excellency bàbá Tinubu, bí wọ́n ṣe kàǹkà tó, wọn tó bẹ́ẹ̀ kan sọ pé tààfà àbáwo, wọn tó bẹ́ẹ̀ kan sọ pé tààfà àbáwo. Ẹ rí nínú nígbà tí bàbá ń campaign, wọ́n ní àwọn wúlàmọ́wù kan, àwọn bá wọn ṣe meeting lóru, wọ́n wá lóru. Bàbá Tinubu gan ò tó bẹ́ẹ̀ kan sọ pé tààfà àbáwo láwọn tí wọ́n ti jẹ́ nǹkan. Gbogbo tí èèyàn bá fẹ́ dà láyé, gbogbo tí èèyàn lè sọ pé òun fẹ́ dà láyé, òpin rẹ̀ náà ní president wọn. Ẹ dákun, lẹ́yìn ipò president, ipò olótójú president lọ́nú ayé? Alágbe lásán lásán, kí ni tó onítàn ganá sí? Ṣé lè tọ́kì lé lọ́kọ́ tán ganá sí? Ṣé ọkọ̀ tó rà náà ń ganá sí? Sọ́kọ̀ tó rà, ọkọ̀ tó rà náà wá ganá sí? Àbí gbogbo àwọn tó náà wá ń ganá, wọ́n wá ń ganá, ìwọ ló bọ́ wọn lánàá, ìwọ ló bọ́ wọn níjẹta, ìwọ ló ń bá wọn gbé, ló ń bá wọn ṣe àyàtú wọn, tí ìwọ ló ń bá wọn náwó lórí jíjẹ mímu wọn, lórí ìdílé wọn. Àpọ́nkúlé làní kọ́fọ̀ ọ̀mọ́ṣẹ́ sàkárà pàtà sàkátà pàrà òun là sítọ́ títọ́ bá ti yí láyìí jù, ó di kẹlẹ̀bẹ̀ nìyẹn. Oúnjẹ wo ló fẹ́ gbé kalẹ̀ fún wọn tán jẹ nínú ilé wọn? Láwọn tó sọ pé ń ganú kalẹ̀, oúnjẹ wo ló ṣe inú ilé ẹ tán? Oúnjẹ wo ló fẹ́ gbé kalẹ̀ fún wọn tán jẹ nínú ilé wọn? Sọ wọ́n jẹ́ nílé ẹ lánàá? Sọ wọ́n jẹ́ nílé ẹ ń jẹta? Èmi mọ̀ dájú, Wọn bí ẹ o tó bẹ́ẹ̀, wọn bí ẹ dá. Àkọ́kọ́ náà, mi ṣe ti máa tọ́jú bọ́lé kiri, mi sì sínú ẹ tó lè sọ pé ń ganú kiri. Bàbá wa àgbàlagbà jẹ́ òsínú ẹ tó lè sọ pé ń ganú kiri, wọn bí ẹ dá tó bẹ́ẹ̀ kò sọ bẹ́ẹ̀. Bàbá wa àgbàlámúnigun òsínú ẹ tó lè sọ pé ń ganú kiri, wọn bí ẹ dá kò sọ bẹ́ẹ̀. O tó bẹ́ẹ̀ ni, o tó bẹ́ẹ̀ ni, wọn bí ẹ dá ni, wọn bí ẹ dá ni, o tó bẹ́ẹ̀. Bàbá wa àgbà ṣé Habibullah Ali lórí, wọn bí ẹ dá kó sọ pé wà nù, kó sọ pé kó dárúkọ wọn pé ń ganú kiri, o tó bẹ́ẹ̀ ni, o tó bẹ́ẹ̀ ni. Àwọn bàbá ṣe Kamadin, gbogbo àwọn bàbá bàbá tí wọ́n jẹ́ àwọn bàbá, o tó bẹ́ẹ̀ kó dárúkọ sọ pé ń ganú kiri. Àwọn tó lè mọ bá wí pé ń ganú kiri náà ló ti ń bá wí wọn. Ṣùgbọ́n kò sí kékeré àfa. Kò sí kékeré àfa o. Èèyàn ọ̀dẹ̀ sí é fojú yẹpẹrẹ, èèyàn ò sí é fojú yẹpẹrẹ. Nígbà tí ìyá rẹ̀ òkú, èèyàn mélòó ni wá ń ganú sọ́dọ̀ ẹ? Wẹ́n náà o lè láwọn tí wá ń ganú sọ́dọ̀ ẹ torí pé alákùnjẹ pọ̀. Ó ń bẹ́nu àwọn èèyàn wa náà tó yẹ pé alákùnjẹ ni wọ́n. Wọ́n á máa attach ara wọn mọ́ àwọn èèyàn ńláńlá káàkiri ni. Ibi tí wọ́n ti pè wọ́n, ibi tí wọ́n ti pè wọ́n lọ́pọ̀lọpọ̀ máa ń lọ nígbà míì. Ṣùgbọ́n tó bá fẹ́ sọrú ọ̀rọ̀ yẹn, máa sọ ẹnu rẹ. Máa sọ ẹnu rẹ. Àwọn ẹni Ọlọ́run ò ṣe é rí fín, àwọn ẹni rẹ ò ṣe é rí fín. Ṣé Sulaiman Faruku, wọ́n tún wá ń bá ọ, wọ́n ń bá ọ pàmùtẹ́ẹ̀tì àwọn nǹkan yẹn. Wọ́n fẹ́ gbà ọ kalẹ̀ lọ́wọ́ àwọn àfáà, wọ́n fẹ́ gbà ọ kalẹ̀ lọ́wọ́ wọn. Ṣùgbọ́n gbéraga, ìgbéraga òṣì náà ni ìgbéra. Kódà àwọn bí ẹ̀dá kọ́ sọ pé ṣé o Mọ̀lánà ṣé o Ahmadu Labibu, àwọn bí ẹ̀dá kọ́ sọ pé ń ganú kiri, wọn àbí ẹ̀dá kọ́ sọ pé ń ganú kiri. Ṣé o Ahmadu Labibu, wọn àbí ẹ̀dá kọ́ sọ pé ń ganú kiri. Gbogbo àwọn ẹni rẹ, èmi gan tí mò ń sọ̀rọ̀ yìí, ò tó bẹ́ẹ̀ kọ́ sọ pé mò ń ganú kiri. Wọn àbí ọ̀dà tó bẹ́ẹ̀, wọn àbí ọ̀dà tó bẹ́ẹ̀, ò tí tó bẹ́ẹ̀ ni, ò tó bẹ́ẹ̀ ni. Wọn àbí ọ̀dà tó bẹ́ẹ̀ kọ́ sọ pé irú èmi tí mò ń sọ̀rọ̀ yìí, èmi kékeré yìí o, èmi kékeré tí mò ń sọ̀rọ̀ yìí, wọn àbí wà sí pé wà, wọn àbí ọ̀dà tó bẹ́ẹ̀ kọ́ sọ pé mò ń ganú kiri. Kí ló sọ pé ó jẹ yó? Kí ló sọ pé ó jẹ yó? Tọ́kílẹ̀sì àwọn tí wọ́n jà fà fún wa, bàbá àgbàlagbà, bàbá àgbàlámúlẹ́gan. Bàbá wa Ṣéhù Ahmad, bàbá wa Ṣéhù Habib Ádámù Ali lọ́rí, gbogbo àwọn àfáà wa nì. Ká tó wá sọ gbogbo àwọn àfáà wa nì, ká tó wá sọ ṣé Sulaiman Farouk ní gbogbo ẹni tí bá fẹ́, gbogbo ẹni tó bá ń sọ̀rọ̀ lórí pé ṣé Sulaiman Farouk lọ síbẹ̀, ìwọ̀ tí wọ́n jẹ́ kéwà ni wọ́n lọ pé o. Ṣé Sulaiman Farouk wọ́n ní láti lọ síbẹ̀ o, wọ́n gbọ́dọ̀ lọ síbẹ̀. Ìwọ̀ ni wọ́n lọ pé, wọ́n gbọ́dọ̀ lọ síbẹ̀. Ìwọ̀ ni wọ́n gbọ́dọ̀ má lọ pé ìwọ̀ yẹn. Ṣùgbọ́n wọn bí dá ṣé Sulaiman Farouk kò sínú ẹ tó lè sọ pé ń ganá kiri. Ọ̀hún epo ni àbá ìrówó rà. Kí ni tó ní? Kí ló ní? Kí ló ní tíjọrẹ ẹni lójú yẹn tó wá pọ̀ tó bá yẹn, tó wá jọrẹ lójú tó bá yẹn, tí gbéraga yẹn wá pọ̀ tó bá yẹn? Ah ah, wàlíkíbúrì yáwù lè rọ́bì náà sífà tó ń bì yí o mẹ́kásù sọ̀tún fọ̀tàjánà bá ní àwàtákì. Gbogbo ẹ̀dá tí wọ́n bá ti ń fi ìgbéraga ròyìn rẹ̀, wàláhì yóò padà di ẹni yẹ̀yẹ́ kẹ̀yà láyé ni. Gbogbo ẹ̀dá tí wọ́n bá ti ń fi ìgbéraga ròyìn rẹ̀ yóò padà di ẹni ẹ̀tẹ́ kẹ́yìn láyé ni. Torí pé àlìkíbúrì tó ń wo táwọn wo yẹn, kíbúrì yàwù yẹn, sífà tó ń bì yìí ni Ọlọ́run la máa fi ròyìn.
Ọlọ́run nìkan lọ́ba oní, òun nìkan lọ́ba onígbéraga. Òun ló tó ṣègbéraga. Ọlọ́run nìkan ló tó ṣègbéraga, torí pé ìgbéraga, ọmọ ènìyàn tó bá ti dáṣọ rẹ̀ sọ́rùn, ó ń bọ́ lọ́n kọ̀mpìtì ni. Kí lọ́mọ ènìyàn sọ pé òní tó fẹ́ ṣègbéraga? Sówó lọ́ fẹ́ sọ pé òní ni tó fi ń ṣègbéraga? Ọlá ni tó fi ń ṣègbéraga. Èmi mọ èèyàn tó báyìí, èmi mo kọ́lé tó báyìí, èmi mo ní nǹkan tó báyìí. Ẹ pẹ̀lẹ́ o, a ní tẹ́nìkan ò ní. Kéwàá pẹ̀lẹ́ o, a ní tẹ́nìkan ò ní. O ti ní gbogbo ayé tán, o ti kọ́lé ńláńlá tán, o ti ra gbogbo ọkọ̀ ayé tán, gbogbo òpò téèyàn máa dé láyé ló ti dé tán. A ní tẹ́nìkan ò ní. Múra sí, múra sí. Táwọn àfa àbálẹ́ kan fi ẹlẹ́kan mọ́ sọ nǹkan kan nípa yẹn fẹ́ ká yẹ ọ bàjẹ́ ni. Kéwàá àwọn jẹ̀bi o, kò jẹ̀bi o, àìrọ́nì ni. Àwọn àfáà tí wọ́n lọ tí wọ́n ń ganú kí iná jẹ̀bi o, àìrọ́nì ni tó ọ̀bá mọ̀. Àìrọ́nì ni tó ọ̀bá mọ̀. Ṣé ọlá náà lọ́wọ́ á pọ̀ tó bá ń tó o? La yastawi alladina ya'lamuna walladina la ya'lamuna. Gbogbo tó o ní yẹn o ò tó nǹkan kan, kò jẹ́ nǹkan kan lọ́dọ̀ ní mímọ́. Gbogbo tó lóoro tó rò pé ó ní tó jẹ́ lójú kò jẹ́ nǹkan kan, ọ̀wọ́n òṣùwọ̀n kankan ọ̀wọ́n lọ́dọ̀ ní mímọ́. Láwọn onímọ̀ tí wọ́n ní ayọ̀ ọkàn ni o. Àwọn onímọ̀ tí wọ́n ní ayọ̀ ọkàn, ọ̀wọ́n nǹkan kan. Ilé and so fucking what, ọkọ lé ọkọ fúnra ẹ sọ ọkọ fẹ́yìn kankan ni. Ṣe wàá gbé tọ́ ọba kú wọn á sin lé mọ́ ẹni ọlọ́kọ̀ ọkọ̀ ọgbà ẹ̀hẹ́n. Ṣé wọ́n sọ fún ẹ pé àwọn onímọ̀ yẹn náà fẹsẹ̀ rìn ni? Ṣé wọ́n sọ fún ọ pé àwọn fẹsẹ̀ rìn ni? Ṣé wọ́n sọ fún ọ pé àwọn fẹsẹ̀ rìn ni? So tọ́bọ̀ wáyé torí pé ọjẹ́ oyè káàkiri, o ti wá sọ̀rọ̀ èdè èèyàn pàtàkì lọ́dọ̀ ara rẹ ló fi jẹ́ èèyàn pàtàkì àti lọ́dọ̀ àwọn tí ń ganú kalẹ̀ sọ́dọ̀ rẹ, ìṣe lọ́dọ̀ ọrú wa yìí. Tó o bá jẹ́ èèyàn pàtàkì, ọjẹ́ lọ́dọ̀. So nígbà tí ìyá rẹ kú nìsín, ọ̀rẹ́sẹ̀ mi ń bẹ̀. Nígbà tí ìyá rẹ kú nìsín, tí ìyá rẹ kú, ọ̀rẹ́sẹ̀ mi ń bẹ̀. Lọ́dọ̀ àwọn tó o ti jẹ́ èèyàn pàtàkì ló jẹ́ èèyàn pàtàkì. Má rò pé báwọn kan ṣe ń gbé ẹ bàbàrà náà lọ jẹ́ bàbàrà lọ́dọ̀ gbogbo èèyàn o. Ó yẹ bàbàrà lọ́dọ̀ gbogbo èèyàn o. Ẹni ọba jẹ nínú ọjọ́ Jímọ̀ ni ó pè lọ́jọ́ ńlá o. Ẹni ọba jẹ nínú iṣẹ́ Jímọ̀ ni ó pè lọ́jọ́ ńlá o. Àwọn tí ń ganú kalẹ̀ tí wọ́n ń jẹ ìjẹkújẹ lọ́dọ̀ rẹ tó ń ná ń ganú kalẹ̀ yẹn, àwọn náà lè jẹ́ bàbàrà lọ́dọ̀ rẹ, ló lè jẹ́ bàbàrà lọ́dọ̀ wọn. Lọ́dọ̀ títí àwọn àfáà wa ní bàbàrà lọ́dọ̀ wa, àwọn onímọ̀ ló bàbàrà lọ́dọ̀ wa. Àwọn onímọ̀, àwọn ẹni rere, àwọn ẹni Ọlọ́run, àwọn lẹ́ni bàbàrà lọ́dọ̀ títí wa. Lọ́dọ̀ títí wa, ó yìí sẹ́ni bàbàrà, you are ó useless jẹ̀fọn lọ. Ó useless ju ẹ̀fọn lọ. Tó bá tiẹ̀ wá jẹ́ pé kò rí bẹ́ẹ̀, so far ti sí Sulaiman Farouk, bàbá wa mufti àgbà, tí wọ́n ti fún ọ ní chance, kò sí tó burú mbẹ̀. Ó tún wá fi ìgbéraga rẹ, ó tún fi hàn. So ṣé Sulaiman Farouk kò lè bọ́ wọn lè bọ́ sọ̀rọ̀? Wọ́n kéré sẹ́ni tó lè fún ọ nímọ̀ràn. Mufti àgbà, ṣé mufti kéré sẹ́ni tó lè fún ọ nímọ̀ràn? Ọ̀yẹ̀yẹ mufti o, ọ̀yẹ̀yẹ ara ẹni, ọ̀yẹ̀yẹ ara ẹni. Odidi mufti, wọ́n tún wá ń bẹ́ àpì sí àwọn èèyàn.
Etí mufti ṣe, mo nígbà pé tó bá jẹ́ pé èèyàn kan lásán ló ṣe ni, àáfàá kan ló dìde tó sọ bẹ́ẹ̀ níbẹ̀ yẹn ni, wàá yẹ̀ yí àáfàá yẹn. Tó bá jẹ́ pé mufti ò tó ẹni tí wọn Ọlọ́run, tó jẹ́ pé mufti ìṣẹ́ tọ́lọ́run ọba kẹ́, tọ́lọ́run gbà fún, tọ́lọ́run ṣe àwọn gan náà ni atótilétọ̀ ni. Tó bá jẹ́ pé àáfàá kan tẹ́bi ń pa ni lọ́kàn sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn, wàá rọ́bìṣì ẹ̀, wàá yẹ̀yẹ́ wọn. Ọ̀pọ̀ ń pé mufti kì í sàrọ̀ wọn sí nínú atọrọjẹ. Ọ̀pọ̀ ń pé mufti ò sí nínú ẹni tí ń ganú kalẹ̀ sọ́dọ̀ rẹ̀ tó wo bó ṣe ṣe sí mufti. Èèyàn tiẹ̀ máa pọ̀nyàn lé, èèyàn máa pọ́n onímọ̀ lé, èèyàn máa pọ́n àgbàlagbà lé pé ah, n tẹ́ ẹni kí n ṣe yìí ọ̀dà bàbá ọ̀tọ̀ làníyàn tí mo fi sọ̀rọ̀ yẹn kò rí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ yẹn dùn tẹ́ ń bínú, ẹ má bínú o, ẹ má bínú o, kò jù bẹ́ẹ̀ lọ, khalas, ọ̀tán. Ṣùgbọ́n ẹni tí gbéraga bá ń bẹ lára rẹ̀, kò sí èéfín nìwà, èéfín nìwà, èéfín nìwà, kò sí bẹ́ẹ̀ ṣe lè bò mọ́lẹ̀ tó, yọ padà rù síta ni. Alágbe, alágbe ń sọ pé àwọn kan ń ganú kalẹ̀. Alágbe, who are you? Wàláyì, lọ́dọ̀ mi, Ṣẹ̀fíù Àlàó ó níyì ju K1 lọ lọ́dọ̀ mi. Ẹ̀yin náà imagine, olórin mélòó ló kọrin bẹ́ẹ̀? Olórin mélòó ló kọrin níbi òkú yẹn? Nígbà tí ìyá Saheed Òṣùpá kú, ẹ mọ̀ gbogbo olórin, kò sí olórin tó débẹ̀ tí ò kọrin. Kò sí olórin tó débẹ̀ tí ò kọrin. Ọmọ olóòkú tún wá ń kọrin fúnra rẹ̀. Ẹ dákun, tó bá jẹ́ pé lómi kọrin, ẹ lè sẹ́ndí ẹ o, ṣùgbọ́n ọmọ olóòkú ló tún wá ń kọrin fúnra rẹ̀ níbi òkú, níbi òkú. So kán má bàa ní connection níbi òkú màmá rẹ̀, káwọn èèyàn má bàa tún dẹ́ lómi mà níbi òkú màmá rẹ̀, kán má bàa gbà àwọn kọ́sọ́mà mi ẹ lọ́wọ́. Àbí kí ni kí lè ro? Torí mo kàn sáà imagine pé how come kéèyàn tó máa kọrin níbi òkú ìyá rẹ̀ ládùúrú àwọn olórin tí wọ́n jẹ́ ọmọ fún bàbá yìí? Saheed Òṣùpá bẹ́ẹ̀, Wàsíù Àlàbí bẹ́ẹ̀, gbogbo àwọn Táyé Kọ́rẹ́sì, gbogbo àwọn ọmọ oko Ṣẹ̀fíù.